Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Emir ti ìlú Kano, Alhaji Aminu Ado Bayero, ló ti rọ ìyàwó ààrẹ Olúrẹ̀mí Tinubu láti sọ fún ọkọ rẹ̀ nípa ti ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Aṣòfin tó ń ṣojú fún àríwá ìpínlẹ̀ Edo, Adams Oshiomhole, ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí ló ti wọ́ wá láti bí ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari. Igbákejì adarí tó ń ṣe àmójútó ẹ̀ka kan ní ilé ìfowópamọ́ àgbà CBN, Onyeka Ogbu, ló ti fi ọjọ́ ajé Monde òní sọ di mímọ̀ pé òun mọ̀ sí ọ̀rọ̀ owó kan tí ìṣèjọba Godwin Emefiele sọ fún àwọn amòye láti ilẹ̀ òkèèrè. Ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC, Joe Ajaero, ló ti sọ di mímọ̀ pé bí nǹkan ṣe ń tẹ̀síwájú báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ṣeéṣe kí àwọn máa pè fún mílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tó kéré jù. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ló ti ké gbàjarè síta látàrí bí ìwà ìjínigbé ṣe wọ́pọ̀ ní ìpínlẹ̀ náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àwọn tí wọ́n ń ta àwọn ọkọ̀ àlòkù ní orílẹ̀-èdè USA àti orílẹ̀-èdè Canada ni wọ́n ti ń kógbá wọlé díẹ̀díẹ̀ látàrí bí àwọn àjọ aṣọ́bodè ní orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń béèrè fún owó gàgàrà. Lákòótán ìròyìn eré ìdárayá, alákòóso fún ọ̀rọ̀ eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà John Enoh ló ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ti gba ààyè pàtàkì sílẹ̀ lọ́kàn àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Emir ti ìlú Kano, Alhaji Aminu Ado Bayero, ló ti rọ ìyàwó ààrẹ Olúrẹ̀mí Tinubu láti sọ fún ọkọ rẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ ebi àti ìnira tó fi mọ́ àwọn ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, èyí tó ti fẹ́ máa gbilẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní onírúurú ọ̀nà tí àwọn aráàlú lè fi kàn sí ìṣèjọba nípa ti ẹ̀dùn ọkàn wọn ló wà, ṣùgbọ́n tí ọ̀nà ìyàwó rẹ̀ ló yá jù. Emir ti ìlú Kano ló sọ̀rọ̀ yìí di mímọ̀ fún ìyàwó ààrẹ Olúrẹ̀mí Tinubu lásìkò tó ṣe àbẹ̀wò sí ìlú Kano láti ṣe ìfilọ́lẹ̀ ẹ̀ka ìmọ̀ òfin ní ilé ẹ̀kọ́ gíga aládàáni kan. Níbẹ̀ ni Aminu Ado Bayero ti sọ fún ìyàwó ààrẹ Olúrẹ̀mí Tinubu pé ebi àti àwọn ìnira yìí ni kò bẹ̀rẹ̀ pẹ̀lú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣáájú, ṣùgbọ́n ní ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, ọ̀rọ̀ ti fẹ́ kọjá àfaradà, èyí tó sì nílò ìgbésẹ̀ tó ní ìtumọ̀ ní kíákíá. Bákan náà ló rọ Olúrẹ̀mí Tinubu láti sọ fún ọkọ rẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti wá nǹkan ṣe sí ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Aṣòfin tó ń ṣojú fún àríwá ìpínlẹ̀ Edo, Adams Oshiomhole, ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé ohun tí orílẹ̀-èdè Nàìjíríà ń là kọjá lásìkò yìí ló ti wọ́wọ́ láti ibi ìwà ìṣekúṣe ìlànà ìṣèjọba àná ti ààrẹ Muhammadu Buhari. Bákan náà ló ní òun gbéná wojú ìlànà náà ṣáájú, èyí tó lè ṣe ìpalára fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Oshiomhole, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lórí ètò amóhùnmáwòrán kan lọ́jọ́ àìkú Sunday, pé ní ìgbà ayé ààrẹ àná Muhammadu Buhari ní àwọn ìnira wọ̀nyí ti ṣe bẹ́ẹ̀ ni ó ti ń fi ara hàn, àti pé òun jẹ́ olótìtọ́ sí orílẹ̀-èdè Nàìjíríà ni òun ṣe ké gbàjarè síta nígbà náà látàrí bí òun ṣe rí pé ààrẹ Buhari ni ó ti ń yà kúrò ní orí ìlànà ìlérí tó ṣe ṣáájú. Lákòótán, Adams Oshiomhole sọ di mímọ̀ pé òun kò lè pẹ̀lú àwọn ará ìlú lásìkò yìí láti máa bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti pé òun kò sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló jẹ́ ẹni mímọ́ o, àti pé òun bá ìwà kò tọ́ nípa ti ìṣèjọba Tinubu, pé òun kò rí àwọn kankan tó jọ bẹ́ẹ̀ nínú ìṣèjọba rẹ̀. Igbákejì adarí tó ń ṣe àmójútó ẹ̀ka kan ní ilé ìfowópamọ́ àgbà CBN, Onyeka Ogbu ló ti fi ọjọ́ Ajé Monde sọ di mímọ̀ fún ilé ẹjọ́ gíga ti ìlú Àbújá pé òun mọ̀ sí owó tí iye rẹ̀ jẹ́ mílíọ̀nù 6.2 dọ́là tí wọ́n san fún àwọn amòye láti ilẹ̀ òkèèrè sí orílẹ̀-èdè Nàìjíríà lásìkò ètò ìdìbò tó wáyé kọjá lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló lọ pẹ̀lú àwọn ẹ̀sùn 20 tí wọ́n fi kọ́ ọ̀gá àgbà àná fún ilé ìfowópamọ́ CBN Godwin Emefiele lọ́rùn láti ọ̀dọ̀ àjọ EFCC. Ṣáájú ni wọ́n ti fi ẹ̀sùn kan Godwin Emefiele nínú oṣù kínní ọdún 2023 pé ó ṣe ayédèrú àwọn ìwé kan láti fi ná owó lásìkò ètò ìdìbò ọdún 2023. Ogbu yìí ló ṣe bí ẹlẹ́rìí ní ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ ẹ̀sùn náà pé ojúṣe ẹ̀ka tirẹ̀ ní láti san owó síta. Lẹ́yìn gbogbo ọ̀rọ̀ yìí ní ilé ẹjọ́ lónìí, adájọ́ Hamza Muazu ló ti sún ọ̀rọ̀ ìgbẹ́jọ́ mìíràn sí ọjọ́ Ìṣẹ́gun. Ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC Joe Ajaero ló ti sọ di mímọ̀ pé tí àwọn nǹkan bá ń tẹ̀síwájú láti máa gbé owó lérí lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí lè ṣe okùnfà fún àwọn òṣìṣẹ́ láti máa pè fún owó mílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tó kéré jù. Joe Ajaero, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ìkànnì amóhùnmáwòrán lọ́jọ́ Àìkú Sunday pé àwọn nǹkan ló ti gbé owó léré látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dé ipò aláṣẹ látàrí bó ṣe yọ owó ìrànwọ́ orí epo kúrò, àti pé mílíọ̀nù 1 náírà ni àwọn yóò máa fẹ́ gbà tí nǹkan kò bá yàtọ̀ síbi ti tẹ́lẹ̀. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti akẹgbẹ́ wọn TUC ló ti fi ọ̀sẹ̀ tó kọjá fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbèdéke ọjọ́ 14 láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìnira àti àwọn nǹkan tí ó ṣe bẹ́ẹ̀ tí ó dàbí ọ̀rọ̀ ebi tó wà nílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ti ẹ̀ka ìpínlẹ̀ Ondo ló ti ké gbàjarè látàrí bí ìwà ìjínigbé ṣe fẹ́ máa wọ́pọ̀ ní ìpínlẹ̀ náà, èyí tí wọ́n sọ pé ó ń wáyé látàrí bí àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ṣe ń finá mọ́ àwọn ajínigbé wọ̀nyí àti àwọn oníwà ọ̀daràn ní ìpínlẹ̀ Èkìtì. Ọ̀gá àgbà fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn, Ọ̀gágun Adétúnjì Adélẹ́yẹ ló mẹ́nuba ọ̀rọ̀ yìí nígbà tó ṣe ìkìlọ̀ ọ̀rọ̀ síta pé ìpínlẹ̀ Ondo kò ní fi àyè gba àwọn oníwà ọ̀daràn àti àwọn ajínigbé nígbà tí wọ́n ṣe àfihàn àwọn afurasí ajínigbé 43 tí wọ́n fi ọwọ́ òfin gbé ní ìpínlẹ̀ náà láàrin ọ̀sẹ̀ kan káàkiri ìjọba ìbílẹ̀ 18 ní ìpínlẹ̀ Ondo. Adélẹ́yẹ sọ síwájú pé àwọn ti jí gìrì sí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ náà láti má fi ààyè gba ìwà ìjínigbé àti ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Ondo àti káàkiri apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àwọn tí wọ́n ń ta àwọn ọkọ̀ àlòkù ní orílẹ̀-èdè USA àti orílẹ̀-èdè Canada ni wọ́n ti ń kógbá wọlé díẹ̀díẹ̀ látàrí bí àwọn àjọ aṣọ́bodè ní orílẹ̀-èdè Nàìjíríà, Nigerian Customs, ṣe ń fi kún owó tí wọ́n gbà, gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé bí owó dọ́là ṣe ń gorí owó náírà lójoojúmọ́ pẹ̀lú ló ṣe okùnfà ìgbésẹ̀ náà. Ìròyìn sọ di mímọ̀ pé àwọn oníṣòwò wọ̀nyí láti ìlú Amẹ́ríkà àti Canada ni wọn kò lè fi ara da ìgbésẹ̀ náà mọ́, ní ìbámu bí wọ́n ṣe sọ di mímọ̀ pé nínú oṣù kejìlá ọdún 2023 ní ètò okòwò náà yóò máa ṣeé ṣe kó wáyé gbẹ̀yìn láàrin àwọn orílẹ̀-èdè tí ọ̀rọ̀ náà kàn. Lákòótán ni àwọn oníṣòwò wọ̀nyí kàn sí ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà kó tó pẹ́ jù. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, alákòóso fún ọ̀rọ̀ ètò ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà John Enoh ló ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ti gba àyè tó ṣe pàtàkì sílẹ̀ lọ́kàn àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú bí wọ́n ṣe dábí ẹ̀dùn rọ̀ bí òwe níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON èyí tó ti tẹnubọ epo lánàá lórílẹ̀‐èdè Ivory Coast, àti pé àti dé ìparí ọdún 2023 ti ìdíje AFCON. Bákan náà, ó ní òun fi àsìkò náà dúpẹ́ lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles fún ìpele àṣekágbá tí wọ́n dé níbi ìdíje AFCON. Alákòóso John Enoh sọ di mímọ̀ pé òun rí ìwà kan tó ṣe pàtàkì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torí wọ́n yẹ fún iyì àti ẹ̀yẹ látàrí bí wọ́n ṣe mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, ó ní àwọn kí wọ́n kú oríire fún ipò kejì tí wọ́n mú Níbi ìdíje AFCON ti ọdún 2023 lórílẹ̀‐èdè Ivory Coast. Bákan náà ní apá kejì ìròyìn sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles ni wọ́n ti fi ọwọ́ òsì júwèé lé fún akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Jose Peseiro, lẹ́yìn tí wọ́n mú ipò kíní níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ AFCON, ìdíje AFCON tó wáyé lórílẹ̀‐èdè Ivory Coast. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Emir àti ìlú Kano Alhaji Aminu Ado Bayero ló ti rán ìyàwó ààrẹ Olúrẹ̀mí Tinubu sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Aṣòfin tó ń ṣojú fún àríwá ìpínlẹ̀ Edo Adams Oshiomhole ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti wọ́ wá láti ibi ìṣèjọba ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari. Igbákejì ààrẹ tó ń ṣe àmójútó ẹ̀ka kan ní ilé ìfowópamọ́ àgbà CBN Onyeka Ogbu ló ti fi ọjọ́ ajé Monde ṣe ẹlẹ́rìí sí ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ẹ̀sùn tí wọ́n fi kan Godwin Emefiele. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ń ké gbàjarè látàrí bí ìwà ìjínigbé ṣe ń wọ́pọ̀ ní ìpínlẹ̀ náà. Ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà Joe Ajaero ló ti sọ di mímọ̀ pé bí àwọn kan ṣe ń gbé owó lérí tẹ̀síwájú lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, ó ṣeé ṣe kí àwọn máa pè fún mílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tó kéré jù. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àwọn tí wọ́n ń ta àwọn ọkọ̀ àlòkù ní orílẹ̀-èdè US àti orílẹ̀-èdè Canada ni wọ́n ti ń kógbá wọlé díẹ̀díẹ̀ látàrí bí àwọn àjọ aṣọ́bodè ní orílẹ̀-èdè Nàìjíríà Custom ṣe ń fi kún owó tí wọ́n ń gbà. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, alákòóso fún ètò ìdàgbàsókè eré ìdárayá ní orílẹ̀-èdè Nàìjíríà John Enoh ló ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ti gba àyè pàtàkì sílẹ̀ lọ́kàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìdíje AFCON. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.